Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi ti rí
Gbogbo orí adé tí gbogbo ọ̀rọ̀ Oòduà tí wọ́n tẹ̀dó sí, wọ́n wá sí Òkè Ifẹ̀, ibi tí ojúmọ́ ti mọ́ wá, ibi ìgbàgede ayẹyẹ wálé yìí, tẹ̀sí wọ́n ń ṣe àdúrà ní agbára Ọlọ́run Olódùmarè, àdúrà yìí ti gbà. Àdúrà yẹn á gbà láàárọ̀, á gbà lọ́sàn-án, á gbà lálẹ́. Ogun ayé yìí ti pé ẹ̀ ní ṣubú, ẹ̀ ní ìdánù. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ̀ ní kábàámọ̀ pé kí wọ́n lọ sí ẹ̀ ní kábàámọ̀ o, ẹ̀ ní kábàámọ̀. Ẹ̀mí yẹn gùn, ẹ̀mí yẹn gùn. Gbogbo àwọn orí yóò máa yọrí sí rere. Fún fọwọ́ fún fọwọ́ fún fún tẹ̀sẹ̀ fún tẹ̀sẹ̀ fún. Gbogbo aṣọ tẹ bá fọ̀ wọn máa tú ni o. Gbogbo aṣọ tẹ bá fọ̀ láyé wọn máa tú ni o. Aṣọ wọn ti rí wọ́n máa sá. Òun wọ́n rí wọ́n máa gbọ̀n jìnnì jìnnì. Ọjọ́ tí àparò bá ti fojú kolóko, ọ̀gàgà ló ń sá wọgbó. Ọjọ́ tí ẹkùn bá ti sá wọgbó ajẹran, kàǹkà lá ń gbogbo ẹran. Ọjọ́ tí ọ̀pọ̀lọ́ bá ti fojú ko ejò, lásìkò ọ̀pọ̀lọ́ ń pa wálẹ̀. Ọjọ́ tí àgbà bá sọ́bà, akèrègbè máa mú tẹrú tọmọ. Ọmọkùnrin, ọmọbìnrin, opó, àjèjì kan náà ọjọ́ tó bá ti fojú kọ̀ yìí báyìí, tó bá ti fojú kọ̀ sí rere, ẹ tí àwọn náà máa kí rere máa bá wọn. Àwọn tó bá fojú kọ̀ yẹn sí ìdàkejì, ìdàkejì ló máa kó wọn. Ẹ lágbára Ọlọ́run Olódùmarè, gbogbo ibi tẹ́ ẹ bá nawọ́ ọ̀já yín sí, àwọn alálẹ̀ wọ́n máa dó tì yín. Yíyẹ ló máa ń yẹ ẹyẹlé o, dídẹ̀ ló ń dẹ àdàbà lọ́rùn. Ìtẹ́ ẹ̀ nawọ́ sí báyìí, gbogbo yín máa ń yẹ ẹyẹlé ni o. Ó dẹ̀ máa ń dẹ àdàbà lọ́rùn ni. Ó máa jẹ yín lágbára Ọlọ́run, kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Ipò ààrẹ tẹ́ ẹ̀ nawọ́ sí, á jẹ yín bẹ́ẹ̀, kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Bó ṣe ń dẹ àdàbà lọ́rùn, ó máa dẹ̀ yín lọ́rùn ni. Ẹ ní rí ìnira o, ẹ ní rí ìnira láàárọ̀, ẹ ní rí ìnira lọ́sàn-án, ẹ ní rí ìnira lálẹ́. Agbára Olódùmarè, lórúkọ gbogbo orí adé tó wà bí gbogbo tí a ti rí àràárọ̀ mọ́. Lórúkọ orí pípẹ́ àtorí Gbogbo wa tó ti rí bẹ́ẹ̀ bí, tó ti ṣe bẹ́ẹ̀ bí, tó ti rí bẹ́ẹ̀, tó ti ṣe ṣe,
Ó ti ṣe
tó ti ṣe ṣe, tó ti ṣe ṣe.
Ọba Adéyẹyè.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Lẹ́lẹ́kẹta, ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ọlọ́kà, ọlọ́kà ẹjọ́. Níbi tí ẹjọ́ ọlọ́wọ́ olóṣù ìjọba wa dákẹ́. Níbi tá a dé yìí, bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ìlérí Olúwa tí ò nílẹ̀, àwọn náà máa bá wa sọ̀rọ̀ báyìí. Èmi ti rí
Ìdánilójú nínú ọdún tí
mo wà yìí, gbogbo ẹ̀mí mi láti ayọ̀, ìlérí Olúwa nípa ti ṣẹ.
Kábíyèsí o, kádúpẹ́ lórí kábíyèsí o, Ọ̀ọ̀nìrìṣà kí o. Ó yẹ kí bàbá wa ọgbọ́n ti ìlà kí wọ́n á yẹ kí gbogbo orí adé tó wà kalẹ̀ láti Èkìtì, látọ̀yọ́, láti Èkó, gbogbo yín ṣe. Mo wá kí ẹgbẹ́ sọ̀rọ̀ díẹ̀. Mo wá kí àlejò pàtàkì tí bàbá wa pàdé yìí, olórí wa, mẹ́ńtọ̀ wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ ìwétì. Mo kí àwọn tí a jọ ń ṣèjọba, mo kí ìyàwó mi, mo kí igbákejì àti ìyàwó ẹ̀, mo kí àwọn igbákejì gómìnà àná àti ìjẹta, pàápàá jùlọ Sẹ́nitọ́ Iyiola Omiṣore àti Sòókò Adéwọyìn. Bàbá Sòókò, mo kí yín o, ẹ kú ìgbàlejò. Mo kí gbogbo àwọn tí ó ṣojú wa ní Àbújá tó wà ń kalẹ̀. Mo rí Ajíbọ́lá Bàṣírù, mo rí Ayẹni, gbogbo ẹ̀yin tí ìbá dárúkọ, ẹ má bínú. Mo kí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tiwa, láti orúkọ Timothy Owóẹ̀yẹ, àjọ ń gbàlejò ní so ẹ kú gbàlejò. Gbogbo àwọn ìgbìmọ̀ tó wà níbí, mo kí gbogbo yín. Mo kí alága ẹgbẹ́ wa, Prince Gbóyèga Fáwọ́dù. Mo kí Swaga o. Swaga, mo kí yín o. Ẹ kú gbàlejò bàbá wa o. Mo kí àwọn àgbààgbà ẹgbẹ́ tó wà kalẹ̀. Mo kí àwọn agbófinró oníwèé ìròyìn, mo kí ọkùnrin, mo kí obìnrin. Ọpẹ́ ló yẹ kí n dá, kò sí nǹkan mi tí fẹ́ sọ. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n fi ìbò wọn sọ̀rọ̀ ní Sátidé tó kọjá. Ẹ ti gbòòsà fúnra yín náà. Ẹ fọkọ yọ, ẹ fọkọ yọ. Àwọn tó sọ pé ẹgbẹ́ wọn ò sí, kí lẹ sọ fún wọn? Ẹgbẹ́ dúró gbangba nípìnlẹ̀ wa. Ẹ sọ̀rọ̀. Àwọn èèyàn kan wá ń bẹ̀rù pé ṣé ẹgbẹ́ yìí lè tó báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Mo dúpẹ́ lọ yín, mo yìn, mo kí yín. Lágbára Ọlọ́run, èyí tó bọ̀ wájú, Ọlọ́run á gbé fún wa. Ìta tó ń bọ̀ náà ti pẹ̀lú bàbá wa, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn tí mo kí gbogbo yín, tí mo dúpẹ́ lọ yín, wá kí bàbá wa tí wọ́n bá ní, tí wọ́n bá wa ti àlejò lẹ́nu. Àdúpẹ́ lọ yín. Ẹ kú àdúró tí gbogbo ìgbà. Ọlọ́run á máa dúró tì í.
Bá wa síwájú, ẹ ṣé tẹ̀fìfẹ́ hàn sí gbogbo wa. Ọlọ́run ti sọ pé ilẹ̀ ń kó wa lọ sílé ìlérí, Ọlọ́run àdẹ̀ sì jẹ́ òtún bẹ́ẹ̀. Gbogbo àwọn àgbà ẹgbẹ́ tó wà kálẹ̀, mo kí o, ẹ má bínú. Senator Adéyẹyè, Senator Àkànbí, àwọn tí ìbá rí bí, ẹ má bínú. Mo ti rí àwọn bàbá ètò, àwọn bàbá Olùsí, mo kí gbogbo wọn dà kí wọ́n ti kúrò. Ẹ lágbára Ọlọ́run, ẹ padà dé láyọ̀ àtàláfíà, àdélébáre, àyìnàkóre, àfẹ́yọ́bí, ẹ ṣé.
Bàbá wa jẹ́rọ̀, bàbá ọba Ọ̀rọ̀kú àti gbogbo àwọn ọba. Ní báyìí, gbogbo àwọn ládéládé, gbogbo àwọn olóyè ẹjọ́, gbogbo àwọn olóyè lọ́kọ̀ọ̀sùn, ẹjọ́ bá ká kò lẹ́bẹ̀rú. Wọ́n yẹ gbogbo àwọn olóyè àgbà. Bẹ́ẹ̀ Adéretí, ọmọ mi, àwọn olóyè àgbà, àwọn bàbá kábíyèsí àti ọba Ifẹ̀, àwọn ìyá lọ́bàdà. Ẹ jẹ́ kí gbogbo àwọn lọ́balọ́ba láàyè. Right Honorable Adéjọ́ Àrẹ́gbẹ̀rẹ̀, ẹgbẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ní àdúṣọ̀ṣọ́ àdúgbò gbogbo mẹ́rin bí ewu. Kòrè ẹni ẹni ká má wò fún ẹgbẹ́ ọjọ́ tí yìí ẹ ò gbọ́dọ̀ yà. Ambassador Oòduà, ẹjọ́ gbogbo àwọn àlejò pàtàkì wọ́n ní ká máa lọ sí three side.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.